I'm really about to show y'all why we need to move out of America. Look at this. They're selling lion chops.
Hello, hello, lómi ẹ̀hẹ́n ẹ̀gí Joshua bá ń lọ àgbà ẹ̀ bó bá ń gíyàn Mufasa and them, òun àti Simba, the whole pride, because yeah, inflation ti dá wọn lẹ̀. Apparently ẹ jẹ chicken and fish and ẹ ti ẹ jẹ beef mọ́ bẹ́ẹ̀. Now all we've been to eat are lions and tigers and bears. Oh my. So bá ń gíyàn wọn fi lóníkálukú wọn àmọ́ kú àgbà ń bẹ̀ o. Don't nobody go wandering around, especially bá ń gíyàn àbúrò Mufasa yìí lójú pọ̀n òun wọ́n ṣe wájú ọmọ ẹ̀ Scar bá ń gíyàn bá ń gíyàn òwe fi bá àwọn ará ẹ̀ rà yòó ó bá ti wù.